Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oore tọ́lọ́wọ́ bá ṣe o, àlọ́ já sọ́pẹ́. Oore tí bàbá mi yóò ṣe o, ó já sọ́pẹ́. Oore tọ́lọ́wọ́ bá ṣe o, àlọ́ já sọ́pẹ́. Oore tí bàbá mi yóò ṣe o, ó já sọ́pẹ́. The stone wo wey the builder refuse. Na him come back come be the cornerstone. The stone wo wey the builder refuse. Na him come back come be the cornerstone. Ẹ bá ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rọra o, ẹ rọra, ẹ ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́, ẹ rọra, ẹ tọ́ ọmọ ṣe. Ẹ bá ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ rọra o, ẹ rọra, ẹ ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́, ẹ rọra, ẹ tọ́ ọmọ ṣe. Kápọ̀ mọ́ kẹsẹ̀ yọ, oṣù ló máa wọlé o. Ìmọ̀lẹ́ o, òkùtù pẹ́lẹ́. Onígbẹ́rẹ́ lọ́gún, alápàjà lọ́pọ̀. Onígbẹ́rẹ́ lọ́gún, alápàjà lọ́pọ̀. Oníṣàǹbọ̀rọ̀ ládọ́ta o, ló mọ̀ bí mo ṣe wí. Ibi a bá ṣe é dé, bẹ́ẹ̀ náà yá ṣe o.
Ọmọ kékeré tó bá ní kò sí kiri kọ̀kọ̀ tó jìyà ju bàbá òun lọ. Ọmọ náà á dàgbà o. Gbogbo ọmọ kékeré tó ní kò sí kiri ní kọ̀kọ̀ abẹ́jẹ́ tó jìyà ju bàbá òun lọ. Ọmọ náà á dàgbà o. Ayé àṣìlú ní àyíké. Orí ló bá mi ṣe àṣìlú o. Ilé ayé ìwà bàbá àwọn bàbá ìtọ́ ni. Ẹni ra mọ́tò ọ̀pọ̀ kún wọlé, ọ̀pọ̀ kún lè àpapọ̀ kún lè, níṣẹ́ ló fowó ra ìbọn ni ó. Ẹni fowó wọlé tó bá fi kàn lé, ìṣèlú fowó ra ìbọn ni. Ẹni kọ́ bá wà pẹ̀lú ọba ilé rẹ̀, ọba máa ń kẹ́kọ̀ọ́ rẹ̀ nígbà sábúrú. Ọba ń fowó ra ìbọn ni ó. Ọmọ ọlá ìdè jíjẹ wá sí ìlú. Ọmọ ìlà ìdè rẹ̀. Àwọn alálẹ̀ jíjẹ àbúrò. Ìjọba àbúrò mi. Ọ̀rọ̀ mi kù. Ọ̀rọ̀ mi ṣe olúwa ìlú wa rẹ̀. Ọba mi lọ́wọ́ ìgbẹ́gẹ́gẹ́ wá sí ìyẹ̀ká ìdè. Ọmọ torí orí àìdè ìlú. Ọmọ torí orí
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.